You can subscribe to Toymax TV channel by click on subscribe button, the click on the bell for notification. Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharp energy and quality by adjust the video quality settings. Now click on settings, select quality, click on advance and select the high quality video setting. Enjoy your movies on Toymax TV.
Ooh, ooh. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. My husband's maid o. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Ẹni tó dáríjì ní ṣètè ẹjọ́ o. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Ẹni méjì kò gbọ́dọ̀ bínú ẹgbìnrin.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Ìwọ̀gbẹ́ la fi ṣe kò gbọ́dọ̀ fọ́ o.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Ohun àtẹ̀júmọ́ kì í jóná, kì í jóná.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Ẹ̀ta kéékèèkéékèèké bí ọfà ìmọ̀dò.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Bí túláàsì bá di méjì, ọ̀kan là ń fọwọ́ mú.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Bígi bára lugi ó tókè ẹ̀ là kọ́ gbé.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Ohun àfẹsọ̀mú kì máa ìbàjẹ́, ohun àfagbára kákámú ló ń níni lára. Ohun a ò rò pé kì í dẹrù ló ń dẹrù mọ́ni lọ́wọ́. Gbàmígbàmí lèèyàn ń gbà, ẹnìkan kì í gbà dẹ́ṣẹ̀ márò. Òṣòpá mi mo pọ́nú lá o, ò bójú ẹ̀yìn mo dọ̀bálẹ̀. Ó tún fọwọ́ fa okùn ṣó fẹ́ dè mí mọ́lẹ̀ ni. Kí lẹ fẹ́ ṣe gan-an? Ẹ wí ká gbọ́. Kí lẹ fẹ́ ṣe gan-an o? Ẹ sọ tẹnu yín.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
My husband's maid o.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Ẹni tó dáríjì ní ṣètè ẹjọ́ o.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Ẹni méjì kò gbọ́dọ̀ bínú ẹgbìnrin.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Ìwọ̀gbẹ́ la fi ṣe kò gbọ́dọ̀ fọ́ o.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Ohun àtẹ̀júmọ́ kì í jóná, kì í jóná.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Ẹ̀ta kéékèèkéékèèké bí ọfà ìmọ̀dò.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Bí túláàsì bá di méjì, ọ̀kan là ń fọwọ́ mú.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Bígi bára lugi ó tókè ẹ̀ là kọ́ gbé.
Ọmọ ọ̀dọ̀ ọkọ mi.
Àmẹ́yìn sọ́wọ́ ọ̀tún o, àtúnmẹ̀yìn sọ́wọ́ òsì. Àfẹ̀yìnrìn láti sẹ́yìn dẹ́yìn Èkìtì, ẹni tó yẹ kó yìn ní òyìn ni. Èyí tó yẹ ara iwájú, èrò ẹ̀yìn yára fiyè sílẹ̀. A ò ríru eléyìí rí, ẹ̀rù là ń dábọ̀ lọ́rọ̀ o. Ọ̀pá tá a gbé léjìká ẹ̀yìn ló ti ń lójú. Ọ̀rọ̀ pọ̀ Jọ ọmọ ọjọ́ kan mi. Ẹni méjì kò gbọ́dọ̀ bínú ẹgbẹ̀rẹ̀. Ọmọ ọjọ́ kan mi. Ìwọ pé la fi ṣe kò gbọ́dọ̀ fọ́. Ọmọ ọjọ́ kan mi. Ohun àtẹ̀júmọ́ kì í jóná.
Hello, Ẹ kálẹ́, ọkọ ẹwà yìí.
Kì í jóná.
Ṣàlàfíà lẹwà. Ẹ jọ, ibo ni Johnson wà? Mi ì tí rí kó wálé. Sá. Ok, ẹ jọ, ẹ mo ti ń pè, kò gbé kọ́. Ok, alright, ẹ ṣé sá. Mo ṣe máa tí ò ní bójú ẹ̀yìn wọ́n tó mọ̀ kó fèèyàn lẹ́ẹ̀lẹ́. Ibo ló ti rọ́mọ? Ta ló lọ́mọ?
Bí mo ṣe rí nìyẹn o.
Bó ṣe rí kí ni?
Babes, mo yẹn ń bọ̀, mo wà press, mo ní kí n yín sára mi. Ibi tí mo ti bọ́lẹ̀ kí ní kí n tọ̀ báyìí, mo kọ̀ bẹ̀rẹ̀ sí í gbọ́ ohun ọmọ kékeré yìí ni wẹ́ẹ́ wẹ́ẹ́ wẹ́ẹ́. Mo tẹ̀ rò pé bóyá ìyá àbí bàbá ẹ̀ wà pẹ̀lú àwọn ṣe kankan fún mi. Nígbà tí màá rí ọmọ yìí, inú pálí ni mo ti rí.
Pálí?
Àwọn èèyàn burú gan o, àwọn èèyàn heartless gan. Wọ́n dẹ̀ gbé ọmọdé yìí sínú pálí, wọ́n dẹ̀ sọ síbẹ̀. Wọ́n á wò pé ha, tọ́lọ́ fi lè ní kí n park síbẹ̀ yẹn pé mo fẹ́ tọ̀. Let's save her life.
Mama kò bá mi, mama kò bá mi. Ó bá ti gbọ́mọ yín lọ sí police station, at least kò ti report.
I can do that tomorrow. Ah, safety ọmọ yẹn lèmi kọ́kọ́ rò. I can do that tomorrow.
Ó gbé ọmọ lọ́mọ wálé láì sọ fọlọ́pàá.
Ọmọ tó ti jẹun tó ń expect pé kò kú. I say ẹ kọ́kọ́ save life ẹ ní now. Tó bá dọ̀la, màmá lọ ṣe gbogbo yẹn. Let's take care of her. She's so beautiful. Orí ni.
Ìwà máa ní láti bọ́ta padà because kò sí nǹkan kan tá a máa fi change fún, kò sí diaper, kò sí oúnjẹ.
Kàtẹ́ kọ́kọ́ wà kankan ká fi wẹ̀ fún kó lè sùn dáadáa. Oúnjẹ yẹn mi a máa fún milk wa náà.
Kò lè mú milk tiwa.
Ìwọ tọ́jú ọmọ.
Mo mọ nǹkan tó máa ra jàre, jẹ́ ká lọ.
Na Google now.
Johnson Google.
It's better.
Okay, all right. No. Johnson, kí ló dé tó ń ṣe báyìí náà? Ṣé bá jọ ládéhùn? Alẹ́ àná àjọ sọ̀rọ̀ mọ́rọ́mọ́rọ́. Ó ní pààrọ̀ yìí òkè o, a máa jọ jí lọ sí police station. Wàá lè lọ ṣe documentation. Ó dẹ̀ bẹ́ẹ̀ dìde láàárọ̀ yóò tiẹ̀ dẹ̀ sọ anything mọ́.
Very very important meeting tí mo láti sáré attend sí as a matter of urgency. Tí bá ti attend sí, tí bá dé, I lọ perfect documentation. Kí ló rán nínú pé ọmọ ti wà nínú ilé, ọmọ wà okay. Ah, come on.
Johnson, the you I know would not sleep in this house without carrying out the proper documentation ọmọ yẹn.
Yeah.
Ó tún wá sùn, ó jí, ó wá tún nípò ní ṣe.
Fún mi, and I have not changed. I mean, I will always do things the right and legal way, okay? But police station ò sákò bẹ́ẹ̀, èmi náà lè tí ì kú. So jẹ́ kí n lọ fún meeting mi, kí n dé, then I will do it. Come on.
It's okay, no problem.
Kí ló tó ń bá mi jà lórí ilé, tó ń bá mi fà lórí ilé?
Mo ti gbọ́, máa lọ bí tó ń lọ, èmi á gbé lọ fúnra mi.
No, you can't. Wọ́n ni wọ́n máa sọ pé rọ́mọ, ṣé wọ́n ló rọ́mọ ni? Ṣé wọ́n ló gbọ́mọ ni? Èyí gbọ́ngàn ni máa give gbogbo àmì report rẹ̀ kí n give now. Ah, kí ló dé tó fẹ́ ṣáájú ẹlẹ́dẹ̀ pẹ̀lẹ́?
Ṣé bí màá kọ́ sọ fọ́kọ mi ṣe?
Fún mi, no. When I come back, I'll do it, okay? Come on. Bọ̀. Don't bother yourself.
Àlàáfíà lẹ wà, sir. Ẹ jọ̀ọ́, quick one. Mo fẹ́ rán nǹkan kan báyìí ni. Bẹ́ẹ̀ ni sir. Ọkọ mi ni sir. Ó kàn ṣàdédé gbọ́mọ kan wálé lálẹ́ àná. A baby to be precise. Èmi àti ẹ̀ jọ ṣàdéhùn pé ó máa gbé ọmọ yẹn lọ sí police station lẹ́nu. But all of a sudden, ó kàn change. Ó lóun ò gbọ́mọ lọ́mọ òun ní meeting. He's acting really suspicious, sir. So mo wá wò pé bóyá kí n gbé ọmọ yẹn wá, sir, kẹ́ bá mi wò ó, kó má lọ jẹ́ pé ọmọ ẹ̀. I am not saying I'm sure pé òun ló lọ, mo kàn fẹ́ kẹ́ bá mi wò ó. Because he's acting really suspicious, sir. DNA. It's fine, whatever it takes, sir. Oh, okay, sir. All right, sir. Bye, sir. DNA test. Báwo mo ṣe fẹ́ rí ẹ̀jẹ̀ Johnson bàbá yìí? Anyway, kọ́ tí mo máa pè mí padà in an hour's time.
Hey, baby. How are you? Very tiring, I can tell you. Yeah, and I'm so sorry. Mo ṣe react láàárọ̀ yìí. Mo ní láti rush lọ fún meeting. Tó ti yẹ. And I'm sorry for the argument. So, ọ̀rọ̀ millions.
Tí wọ́n bá dẹ̀ ti gbọ́rọ̀ owó báyìí, àtẹ́nà etí ẹ̀ máa.
You know.
That's fine anyway. So ṣe rántí àní police station?
Fún mi wá ti police station náà ṣáà ní. Máa lọ. Mo ṣe parí meeting, mo kàn tún rò pé ha, mo ti miss ìyàwó mi, kí n máa sáré bọ̀ nílé. Àti pé bí mo ṣe react sí láàárọ̀, kí n wá apologize. Bí mo ṣe ń sáré bọ̀ nílé, ó tún gbé ọ̀rọ̀ police station kò mí láyà. Má lọ now.
It's okay, it's okay, babe. You can go whenever it's convenient for you.
Ó ṣe sọ̀rọ̀ bí ìyàwó mi ni. I'll find time to go out to that.
Fine.
Ọmọ ńkọ́? Ara ẹ̀ ti mọ́lé. Ẹ kí ló wá wà nílẹ̀ tí ó jẹ?
Whatever you want.
Give me something light.
You want to have a platter?
That's fine.
Okay, a platter you get.
Thank you, dear.
All right, babe. Jẹ́ kí bẹ́ẹ̀ bọ́ bàtà yìí náà.
No.
All right.
Bọ̀dá mi, tọmọ nìyẹn.
Tọmọ lílé.
Bẹ́ẹ̀ ni sà, tọkọ mi nìyẹn. But bọ̀dá mi, ṣe sọ pé irun tẹ request fún yìí máa work fún nǹkan tá a fẹ́ ṣe?
Actually, irun ó work fún nǹkan tá a fẹ́ ṣe. Kódà itọ́ ahọ́n, itọ́ ẹnu, ó work fún DNA. Ìlàágùn èèyàn, sweat, it's even good for you. Pàápàá jùlọ, egungun èèyàn gan-an ó wúlò fún àyẹ̀wò DNA. Yàtọ̀ sí ẹ̀jẹ̀ tí gbogbo èèyàn nígbàgbọ́ wípé òun nìkan la lè lò. Okay?
Okay, sir.
Nurse Titi, okay, come over. Yọjú síbí nsìn. Okay. Kí ló dé gan-an tó wá ń wá nǹkan tí ò sọnù kiri?
Ẹ wo bọ̀dá mi, ẹ jẹ́ ń wá tèmi yé mi. No worry.
Tí ẹ yé.
Ìwọ náà, kí lẹ̀ṣẹ̀ mi? Ṣé mi sìn ẹ́ tó ni? Tó wá gba Johnson láyè láti fìyà jẹ mí báyìí. Ah! Ọlọ́run, ilé pọ̀ jù fún mi. Mo ṣe fẹ́ handle irú eléyìí. Báwo mo ṣe fẹ́ handle irú eléyìí, Ọlọ́run? Ipá mi ò ká, agbára mi ò gbé, Ọlọ́run. Ah! Hey. Where do I start from? Ọmọ, ò ṣẹ̀ mí. Ò ṣẹ̀ mí. You're nothing but a gift. Ah. Ẹlẹ́dàá mi, inú mi, kọ́ mi mọ̀ ṣe.
How are you? What? Oh, you're pregnant. Aha! I told you, ṣé bí mo sọ fún ẹ, orí ọmọ ló ń pọ̀ wáyé. Aren't you happy about it?
Ìkà mà ní ẹ o. So Johnson, ìwọ ní àyà. Ó fúnyàn lóyún. Ó bí. Ó gbé ọmọ wá sílé Fèmí. Kí máa tọ́jú ẹ̀.
I swear to God, it's not what you think.
Oh, really?
I swear, I can explain.
Oh, please explain.
No, pa mí kò sọ mí dowó. No, pa mí kò sọ mí dowó.
Mi ní kúrò ń bí.
Owó tí o sì jẹ́díjẹ́dí kan ò lè gbà.
Mo máa gbowó.
Wà gbowó.
Mo máa gbowó.
Wà gbowó lọ́wọ́ Ọ̀rọ̀ àgbà.
Mo máa gbowó kúrò
No, tọ́ bọ̀ mi lápò.
Mi ò ní kúrò.
Ẹ má kúrò sùn síbí.
Mo máa gbowó kí tó kúrò.
No, ìwọ ò ní kó mi láì gbowó ṣe.
Àní mi ò ní kúrò láì gbowó.
Ìwọ ò ní kó láì gbowó.
Mo máa gbowó.
Well done. Wà wá rí tí màá ṣe fún ẹ. Jẹ́ kí iṣẹ́ bọ́. No, èwo ò ní kó mi láì gbowó àbí?
Àní mo máa gbowó.
Wà Ìwọ ọ̀dà owó tí ò sí jẹ́jẹ́ nìkan ò lè gbà. Ó lè gba kọ́bọ̀ mi.
Mi lè ní kúrò.
Ó lè kúrò mi.
Mi ní kúrò.
Mo ti rí wàhálà tẹ̀ ń fà látọ̀ kan ni mo ṣe tẹ̀ hàn tí mo fi débi báyìí. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ẹlẹgbóbìnrin tó wá yẹn embarrass yín lẹ́nu iṣẹ́ mi.
Obìnrin kọ́ sà.
Ẹ kí wàá ní? Hermaphrodite tàbí?
No, ohun tí mo mì pé obìnrin kọ́ ni.
Kí lẹ̀ ń sọ tí ò make sense? Ẹ fẹ́ bà mí lójú jẹ́, ẹ fẹ́ bà iléeṣẹ́ mi jẹ́, right? Ẹ̀yin lọ gbé aṣẹ́wó, ẹ sanwó iṣẹ́ fún, ó wá wá síbi iṣẹ́, ó bẹ̀rẹ̀ sí ní embarrass yín.
Sórí tó dálẹ̀. No, sórí tó dálẹ̀. Ẹ sì sà, kò ṣàṣẹ́wó sà.
Mo gbọ́ tóun sọ pé màá gbowó, tẹ́ ẹ sọ pé kò sówó. Àbí tí ń dùn mí ni?
Kò ṣàṣẹ́wó sà. Dọ́tà mi ni.
O ẹ fẹ́ change ẹ, ẹ fẹ́ sọ di dọ́tà.
Daddy mi ni wọ́n.
Owó kílẹ̀ wá ń bára yín jà.
Ó fẹ́ sanwó school. Mo dẹ̀ sọ pé kò tí sowó, pé mi ò tí gbowó oṣù. Ó dé bẹ̀rẹ̀ sí sọ iṣẹ́ ti tọ́ báyìí, iṣẹ́ ti bọ́ o. Èmi àti ẹjọ́ máa jókòó tá a máa jọ rẹ́ lá.
It's alright.
A máa jọ rẹ́ lánàá lé.
It's okay.
Bẹ́ẹ̀ sà.
Ah, ọ̀rọ̀ owó school ẹ̀ ń drag.
Bẹ́ẹ̀ni sà. Àjọ máa jókòó tá a máa rẹ́ lánàá lé ni.
Ẹnì ṣe lọ́fíìsì mi.
Iṣẹ́ ti bọ́ o. Àjọ máa jókòó tá a jọ máa ṣẹ́kù sí. Bẹ́ẹ̀ sà. Àjọ máa ṣẹ́kù sí ilé.
Ẹ̀yin lọ́mọ yín.
Ọmọ mi ni sà.
Kí ló dé tó wá jọ ń fa wàhálà ń gbọ́? Is he your father?
Yes.
Kí ló dé tó wá jọ ń fa wàhálà?
Ẹ ṣe sà. Ó ní mi ò sanwó school, mi ò sanwó exam. Mo dẹ̀ ní má disgrace mi bí iṣẹ́. Màá san. Má disgrace mi. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ fún mi ní salary advance ní 2 weeks ago tẹ́ ní kò sí. Wọ́n gbá mi gbọ́ o, báyìí báyìí náà kò máa ń ṣe o.
Wọ́n rò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ tí ó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn, wọn ò ní ròyìn rò náà.
Èmi sà.
Bẹ́ẹ̀ ni.
Mo lóòótọ́ sọ wájú. Ẹ ok, hold on sà. Ṣẹ́rí, èló ní owó oṣù mi?
Sir. Ẹni pé 55,000.
Ẹ̀gbọ́n tó sì ẹni pé ẹsẹ̀ ló fún mi sà.
55,000 ló ń gbà lóòótọ́.
Sir, bó ṣe máa ń ṣe ni wọ́n máa ń fẹ́ ní dọ́là fún mi. But ẹgbẹ́ mi ló ti wà ní school. I can't go back to school.
Keep quiet. You have a good father. Come on, what's wrong with you? Bàbá ẹ̀ jẹ́wọ́ fún ẹ pé nǹkan tó ń gbà lóṣù lélẹ́yìí. Ah, you have a good cause, but you're fighting it the wrong way. Ah, 2 weeks ago ló wá bá mi pé lóòótọ́ pé kí n fún òun salary advance, mi ò dá lóhùn. Ah, ₦55,000 gangan ní salary ẹ̀.
Mo lóòótọ́ gan sà, mo ṣe máa ń ṣe sí wọn ni mi ò ṣe báyìí. Nígbà tí 2IC gan tó ní ká jí ọtí bítà mo.
2IC ní kẹjọ́ tí mi ta.
Ó ti pẹ́ sà. Ṣé mi ò sọ fún ẹ?
Mi ò rántí sà.
Ò ní rántí.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe nìkan máa ṣe.
Thank you, sir.
Gbogbo ẹni tó bá ti wá báyìí ní iṣẹ́ yìí, ìyẹn important ni.
Yes, sir.
Ẹ fún mi report.
Yes, sir.
Màá máa fún yín ní nǹkan sí.
Thank you, sir.
Ẹ gbọ́.
Thank you, sir.
And for you, màá san salary yín fún yín bẹ́ẹ̀ ṣe request. Èló lówó school ẹ̀ gangan?
60,000, but mo ní 5,000 àpò báyìí. Màá fi mọ́ 55 yẹn màá kó fún un.
Màá fún yín lówó oṣù yín sí. Kí o san fún ẹ. Òyà kúlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ daddy ẹ.
Ẹ ṣé sà.
No, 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 it's okay.
Thank you very much, sir. Ẹ ṣé sà. Daddy mi, ẹ ṣé. Daddy mi, ẹ ṣé sà.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
It's alright.
Yes, sir.
Màá send this account to you, sir.
Ah, thank you, sir.
It's alright.
Ẹ ṣé kan sir.
Lọ sọ́tọ̀.
Second born mi ni ó lẹ́gbọ̀ọ́ o.
Ẹ́ Ah, Ọlọ́run á wò wọ́n.
Ah, ó lẹ́gbọ̀ọ́. Ó lẹ́gbọ̀ọ́ sir.
Ọlọ́run á dá wọn sí.
Mẹ́fà ni wọ́n.
Mẹ́fà lẹ́bí.
Six ni mo bí, mo tún ní twins. Mi ì dẹ̀ bá bí kú rí. Rárá àti rárá. Akọlù gidan bí. Ó nìkan lóbìnrin. Márùn-ún yòókù ọkùnrin ni wọ́n. Bẹ́ẹ̀ni, tó bá mi ṣe ṣe ṣe. Ọmọ pọ̀ lára mi gẹ́gẹ́. Bá débi iṣẹ́, àwọn kò ń gbowó oṣù ìkú tí wò pé ìkú ti gba owó tèmi àti fúnṣẹ́rì ní kò ju 10 minutes lọ. Mo kàn gbọ́ pẹ́rẹ́ lórí fóònù mi.
Aláàtì.
Ṣẹlẹ̀ bá rí alert. Báwo ló bá rí 55,000. Ta ló send ẹ̀? Ló bá dórúkọ hòtẹ́ẹ̀lì wa. Bàdé ọ̀kẹ́ bá dẹ̀ lọ jẹ ègùn mọ́yán. Bá lọ sọ́dọ̀ ẹ sísà, mánéjà ti ṣi owó san o. Owó tẹ transfer fún ìjọ yẹn, ó ti sanwó oṣù míì o. Kọ́ ẹ̀ pé kó o ọ̀gá wa nínú àwọn làwọn ní kó san. Pé àwọn fún mi ti bí yẹn ni. Àwọn ò mọ̀ pé mo value education tó yẹn. Àwọn fún mi yẹn kí so kí eléyìí gangan olówó oṣù mi.
Ló bá fún yín ní mi.
Mo di gbogbo ẹni mo di mo ṣàdúrà, mo ṣàdúrà, nínú mi dùn gan. Mo bọ́ sẹ́nu géètì báyìí, ọmọ kan dẹ́wà tó máa ń rántí mo kọ́ ló wá gbé ọdún kan wá ní.
Jẹ́rìí.
Èmi ẹkùn.
Ọ̀dẹ́kù, ẹ tún yọ ọ̀dẹ́kù.
Ọ̀dẹ́kùn nìkan kọ́, ọmọ mo bá sùn fún ọ.
2,000.
Ìran wáyé tí mo náà o. Ara mi kọ́kọ́ wálẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ ṣàdúrà fún, wọ́n á bẹ̀rẹ̀ ṣàdúrà fọ́gà. Inú mi dùn o.
Ọmọkùnrin yìí, Ọlọ́run máa bùkún ojú òní tì láéláé. Iṣẹ́ ò mà nídìí ṣe. Ṣé pé èèyàn kan tún wà tó lè fọlọ́ntì ààrẹ pé òun fẹ́ ṣoore fún yàn?
Ó ṣe dáadáa.
Ọlọ́run fàánú yín sí lójú ni ẹ ṣáàjà máa dúpẹ́. Ah, inú mi dùn tí mo ti mọ̀ pé lóṣù yìí gbẹrẹ fún báyìí la máa wà. Ah, wò ó. Ẹ ṣé rí, ṣé rí, wá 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 ń bí ọkọ mi. Ẹ surprise, surprise. Àṣé owó tí ìjọ sí tẹ́yìn salary bàbá ẹ̀ ta rò pé ọ̀gá ẹ̀ ya tí ọ̀gá bàbá ẹ̀ tó transfer tí wọ́n pé salary bàbá ẹ̀ ló yẹ kó jẹ́ tó máa gbà lóṣù yìí. Bàbá ẹ̀ bá débi iṣẹ́, ọ̀gá ẹ̀ ṣe lọ kọ́kọ́ tó san owó oṣù mi fún bàbá ẹ̀ pé ohun tó ń ṣe lọ́jọ́ sí yẹn o, òun fi ràn ẹ́ lọ́wọ́ ni.
Ó fún mi lówó school mi lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́.
Kò yọ nínú salary daddy.
Ọlọ́run.
Wow! Ah ah, ọ̀gá dáadáa lọ̀gá yẹn o.
Èmi ni mo dá, èmi mo dá, èmi ni mo dá. Tẹ́mi ò bá dá kò ní ṣe.
Ẹ wo, àánú lẹ rí gbà, ṣé bẹ́ẹ̀ ni wàá yín da tó ni?
Èmi ìwọ yóò dá.
Bẹ́ẹ̀ ni.
Mo ṣáà ti mọ̀ dẹ́kun.
Ok, èmi náà máa ọmọdé kù. Bá ṣe wá wà yìí, wàá bá mi ra ọdẹ́kù méjì. Pepper soup kan. Yes.
Ọdẹ́kù kan lè mímú.
Ẹ kó Ọlọ́run ṣe kọ́lé ẹ̀ méjì lèmi fẹ́ Mi ò máa mú mọ́ọ̀tì lọ ní mọ́ọ̀tì ló máa mú.
Kí ni wọ́n fẹ́ mu?
Bẹ́ẹ̀ àbórí òkè lórí èlò. Mọ́ọ̀tì ní kọ́ ọmọ jàre, ọmọ kékeré, ọmọ kékeré ni ẹ. Ló bá àmà ráìsì, àmà ra gàrí.
Ẹja ṣe báyìí. Èmi ti mọ̀ dẹ́kun kan. Màá mú kan sí.
Ẹ mo fara.
Ìyá ẹ̀ máa mọ̀ dẹ́kun kan.
Méjì.
Méjì ni.
Pepper soup kan.
Pepper soup kan 500 soup márùn.
Bẹ́ẹ̀ ni.
Torí tèmi.
6 16 plus 500 ó jẹ́ 2001. Èmi náà mi ní pepper soup mọ́ 800. So òun náà ra àti pepper soup àwo kan.
mọ́ọ̀tì ẹyọ kan
Èmi ò gba o, torí tèmi náà ṣe ṣe náà.
Bẹ́ẹ̀ni sọ̀jà ò tiẹ̀ dúpẹ́ tó Wo Kó tiẹ̀ bẹ́ẹ̀ mi rẹ̀ fún lówó Ẹ kó tiẹ̀ bẹ́ẹ̀ mi ra pepper soup àti ọ̀dẹ́kù tèmi, kò sí tó kàn mí, òun bá máa rí.
Ó ní jẹ́ kankan o. Ó ní jẹ́ kankan o. Màá jẹ́ jẹ́ fún yín o.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, Ọlọ́run bá mi bùkún o, iléeṣẹ́ ò ní dìṣẹ́ o, kò ní jóná o. Tóore ńlá ló ṣe fún ìdílé mi.
So pé mo wá rò pé ó yẹ ká lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ó di dandan, torí ẹni tó ṣe kékeré fún yàn, ó lè padà tó wá ṣe ńlá tó jù yẹn lọ fún yàn, ó dandan ká dúpẹ́.
Ó lè lajà òun nìkan ṣe ńlá fún yàrá ká dúpẹ́ tó ṣe.
Ẹ àwọn tún lè ṣe mí fún wa, máa dúpẹ́ ni.
Wà lọ́wọ́ dẹ́kun wà fún mi.
Ah, ó yẹ yẹ.
Má worry. Gbogbo nǹkan láti put in place. The conference is going to be fine. Ṣòro kò easy láti jẹ́ deputy president association. I ti put everything in place. Okay, no problem. No, my update shortly. Okay. CSO.
Sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ jókòó.
I'm fine like this, sir.
Ṣé bẹ́ẹ̀ mi mo ní kẹ́ jókòó?
Bẹ́ẹ̀ni sir, mo wà okay, sir.
Ẹ jókòó jáde. Ṣẹ̀rí, ìwọ náà wá jókòó.
Bẹ́ẹ̀ni sir.
Ìwọ náà jókòó. Ẹ ṣeun. Kí ló ṣẹlẹ̀, ṣe kò sí?
Ìgbà tí mo délé tí mo sọ wípé ẹ yọ owó yẹn kó nu salary mi, ó ṣàyàrí pé mo gbọ́dọ̀ dúpẹ́ bá ṣe ń ṣe family wa nìyí.
Ṣe àwọn ọmọ yín náà rí aláàánú. God will bless you. Thank you so much, sir. I'm so grateful.
It's okay. Ṣe rí àwọn tó jìnnà sí wa tó ṣe wá láǹfààní kankan rárá, à ń ṣe irú ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ wọn ni mo ń ṣe irú oore bẹ́ẹ̀ fún. Ìgbà tẹ́yìn wá súnmọ́ mi tẹ̀lé ń ṣe dáadáa, kí ló dé tí mi ò ní lè ṣe fún yín? More so to encourage you. Kò wọ́pọ̀ náà àwọn bàbá tó máa ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe tó dẹ̀ ń kó gbogbo owó yẹn lórí àwọn ọmọ ẹ̀. Mo ní láti fi encourage you. So ẹ̀yin ni mo ṣe fún.
Thank you, sir. Thank you, sir. I'm grateful, sir. Thank you, sir.
Fún ìtẹ̀wá ṣe yìí, for you being responsible as a father, oore tí máa ṣe fún yín pé education ṣẹ̀rí tó máa fi parí máa ti.
Sir.
Thank you, sir. Ọ̀gá. Thank you, sir. Thank you, sir. Permission to follow.
All right.
Thank you, sir.
It's okay, sir. It's okay.
Thank you, sir.
Sit down.
Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. But sir, Ṣẹ̀rí sì máa ṣe master, sir.
Masters. It's okay. I'll do that.
Thank you, sir. Sir.
Àwọn tí ìbejì nǹkan sà.
Kí lẹ sọ?
Mo ní àwọn twins.
CSO, ṣe wa okay ṣá? Oliver Twist ni ẹ bèrè masters, mo ní no problem. Ẹ tí wàá ń bèrè àwọn ọmọ yín mi.
I'm sorry, sir.
Ó lè mú mi withdraw.
Ayé mo ń ṣeré ní sà. Mo ń ṣeré ní sà. Ìtumọ̀ sọ ni pé tẹ́mi bá fẹ́ kàwé sí nǹkan sà.
Àwọn better, ó better ẹ má ṣe eré ẹ. Ó better kẹ́ fi ṣeré, ó better. It's alright. Yeah. So anything tó bá need henceforth, pè mí kò pè mí.
Check it for sir.
Okay. Just send me a text, okay? So, mo ti dà ẹ́ pọ̀ mọ́ wọn.
Son, hey!
Yeah.
Son, hey! Left,
Ẹ̀yin lẹ́mọ̀, iṣẹ́ sójà tẹ ṣe.
Forward, march! Move! Left, right, left, right, left, right, left, right.
It's okay. Your daddy is oh my goodness. It's alright. Okay. Ṣe ṣe rí mò ń gbọ́ ẹ. Okay. Ah, okay. Ìgbà wo lọ fún yín dà kẹsàn? On the 15th. Okay, no problem. Màá send ẹ̀ sí ẹ lọ́la. Tó tọ́pẹ́, àmín, àmín, àmín. Àmín. Fojú sí ìwé ẹ o. Ẹ o ní láti rán mi létí, màá ṣe. Ṣùgbọ́n. Okay, ó dàbọ̀, ó dàbọ̀. Ìwà má bínú jàre. Ṣẹ̀rí ni mò ń bá sọ̀rọ̀. Ah, kí ló mean? Ṣẹ̀rí, Ṣẹ̀rí, Ṣẹ̀rí tí mò ń rán lọ school mò ń sọ wò. Àwọn láìpẹ́ kan ti ń ṣe. Tó bá tún ronú bẹ́ẹ̀ yẹn kan ti ń ṣe. Ọlọ́run ò ní jẹ́ kí èmi wálẹ̀. Kí ni ìtumọ̀ yẹn? Bàbá yìí sọ nǹkan tó fẹ́ sọ jàre. Gbogbo èèyàn ló rò pójú ẹ. All right. Ẹ kò sí problem, màá pẹ̀ lórí ẹ̀. Okay, all right.
Oh yeah. Johnson, gbogbo story tó sọ kalẹ̀ yìí sìn. Jọ, kí ló ní ṣe pẹ̀lú ọmọ tó wà nílẹ̀?
Mo ṣe ń ṣàlàyé lọ náà ni. Ṣé rántí ìjọ birthday mi tó wá bá mi lọ́fíìsì?
Tí wọ́n ní pé mo ti rí irú ẹ̀ rí, irọ́ ni mo pa. Kí ló dé?
Fún mi.
Are you supposed to be sitting in this chair ní irú ọjọ́ ìní?
Come on. For the fact that today is my birthday, kò túmọ̀ sí pé kí n má ṣiṣẹ́. Ẹ̀yin obìnrin lè máa attach so much importance mọ́ birthday. Darling.
Really?
Yes. Hey, come on. Jọ̀ọ́.
Honey, it is your birthday. It happens once in a year. Kí ló dé tó lè fún rẹ sí mi? Today you are supposed to be at home chilling with your wife.
Tí mo níṣẹ́ tó pọ̀ láti ṣe. Ah, jọ̀ọ́ má ṣe bẹ́ẹ̀.
Iṣẹ́ yìí náà ni wàá wáṣẹ́ mọ́yà náà ni. When I tó bá.
Excuse me. Hello, how are you? Kí ló ṣe, kí ló fẹ́ kún?
Lecturer mi kan ní school, ó lóun fẹ́ fẹ́ mi, ó ti ní pé mi ò ní ṣe exam unless tí bá gbà fún òun.
Ah. Eh? It's okay, it's okay. Calm down. Calm down. Ah, God, what do I do? What do I do? What do I do? Unfortunately, èní ni birthday mi.
Èní ni birthday yín? Oh, so so sorry, sir. Mi ò mọ̀, ẹ má bínú. Ẹ má worry. Don't worry.
No, má worry. Mo mọ̀, ó mọ̀, má worry. Okay, màá get back to ẹ.
Ah, ẹ ṣé sir, mo appreciate, sir.
Má worry, fọkàn balẹ̀, wàá ṣe exam. Má worry.
Okay, sir.
Alpha, Alpha, kí ló sọ?
He said he's coming. Gbà! Plan wa máa work, plan wa máa work. Ṣé mo act dáadáa?
Bàbá fẹ́.
I am an actor.
Ó gbé mi wọbẹ̀ tán gangan gangan. Kí ló dé?
Very soon, ó máa tó débi báyìí. So ẹ jọ̀ọ́, bá ṣe sọ yẹn náà ló ṣe rí. Torí Ọlọ́run, this man has been so good to me. So it's time to pay him back. Okay? I need to pay him back.
No wahala.
Àwọn lecturers mi ló máa ń ba àwọn lecturer mi lórúkọ jẹ́. Ah, ìkan náà àwọn tí mo rán ní school tí mo sponsor education ẹ̀, ó láwọn máa bẹ̀rẹ̀ exam shortly. Lecturer kan dẹ̀ sọ pé òun ò ní ṣe exam torí pé kò fẹ́ òun. You can just imagine.
Really?
Ìwọ náà ni really? Ní century tá a wà yìí, I don't understand.
So this thing still happen ní age and time yìí.
Àwọn lecturers míì ní rádaràda ni wọ́n. Mo nǹkan ọmọ kan tí máa ṣe, baby, jẹ́ kí n bá yọjú sí lecturer yẹn, okay? Tó bá mọ̀ pé ó ní bàbá kan, at least àtọwọ́ ọmọ ìbọ̀ṣọ́ ọmọ ọlọ́mọ á lè ṣe exam.
No, mi understand nǹkan tó ní.
Kí n sáré.
Ọjọ́ wo?
Now wọ́n máa bẹ̀rẹ̀ exams.
Ó ní no, you can you're joking, right? Ó ní I agree pé a máa lọ fún dinner lẹ́nìí.
Baby, dinner là ń lọ fún, ilẹ̀ ò tí ṣú, I promise you. Career ọmọ ẹ nìyẹn, future ẹ ní o. A máa sọ pé torí pé mo fẹ́ lọ jẹ birthday dinner, kọ́mọ ọlọ́mọ má ṣe exam.
Okay, fine. Career ẹ ní, future ẹ ní, but this is our present.
Fúnmi, don't be selfish.
I am not being selfish.
Then just allow me to show my face. Kọ́ lè mọ̀ pé ọmọ yẹn ní bàbá kan bì kan.
It's alright. Bàbá gbogbo ayé, right? No wahala.
Like you are not happy pé mo máa ń ṣoore.
No problem.
Màá bá yẹn lè mo promise ẹ.
Tó bá show up fún dinner yẹn, tó mọ̀ mí.
Fúnmi, I will show up for the dinner. I promise.
It won't be fun.
Mo mọ̀, I will. Ṣé ti gbọ́? Má bínú, darling. I'll join you. Trust me.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Mr. Johnson. Happy birthday to you.
Oh my God, AY!
Happy birthday, sir.
I know about it. I encouraged her.
Thank you so much, Mo appreciate it.
Happy birthday, sir.
Ló wá sunkún tó tó yẹn pé ah, lecturer tó bá gbọ́ bó ṣe ń sunkún sí mi lórí fóònù, mo rò pé lecturer yẹn ti fẹ́ pa ni o.
She's a good actor.
Thank you so much, gbogbo yín. Thank you, mo really appreciate it. Ẹ jókòó, ẹ jókòó. In actual sense, mi ò plan láti ṣẹlẹ̀.
Kò wá ní tó síbí báyìí o. Tá a bá ṣe kúrò bí gbogbo wa ń wọ club.
Thank you so much, thank you so much.
So come, please sit. Have a seat.
Ẹ ṣé o. Ṣẹ̀rí ní wọn náà ló ṣe kan tó tó báyìí.
Let me just say a word about him.
Oh.
Yes.
Okay, we are listening.
So, Mr. Johnson is my father.
Wow.
My mentor.
Two.
He's a kind man. He's a good man. He's a wonderful being. Tí ó bá kí ń ṣe àwọn education mi ò bá ti stop. Mi ò ní sí níbí báyìí But
Okay, Sherry, it's okay. It's okay. It's okay. Ẹ jọ̀ọ́, ẹ má dá lóhùn jàre. Mo really appreciate gbogbo yín. God bless you. Ẹ̀yin náà dàgbà. Sherry, ó surprise me gan. I must be very, very sincere. Ọlọ́run á túbọ̀ jẹ́ kó dàgbà. And hey, why? Ah! Thank you for being a very good friend. God bless you. Okay, let's have fun.
The cake, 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 cake.
Sherry. Why? What? Why? My God! 45 scores. My wife. Ah, ayé mi. Ṣẹ̀rí, urgency wo ló wà ní ọ̀rọ̀ tó fẹ́ sọ tó yóò lè dúró tí máa fi close? How are you? Kí ló ṣe ẹ́?
Sir, ó wà very urgent ni mo ṣe wá.
Okay, talk to me. Sit down. Sit down.
Mo jẹ́ kí n wà báyìí, sir.
Kí ló ṣẹlẹ̀?
Sir, I am pregnant.
Sherry.
Sir.
Sherry, come on, come on. Sherry, you can't be pregnant. I mean, Ẹ̀ẹ̀kan péré ló ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ. Mistakenly, you can't be pregnant.
Sir, mi ò ní any boyfriend. For the past 6 months, mi ò ní nǹkan kan pẹ̀lú anybody àfi ẹ̀yin. So.
I mean, how come, báwo ló ṣe mọ̀ pé oyún?
Mo ṣe PT test by myself, mo dẹ̀ rí pé ó wà positive.
You see, you can't rely on PT results. I mean, oh, many times kò kí n accurate. Why don't you try a blood test or something?
Mo ti ṣe yẹn náà, sir.
You're not positive.
Bẹ́ẹ̀ ni, sir.
I'm in trouble. Sherry?
Sir?
Now listen. Sherry, èmi àti ẹ, I mean, you understand? I'm like your father. Okay? In fact, I am your father. And mo ti pinnu, ó dẹ̀ mọ̀ wípé mo máa sìn ẹ́. I mean, you achieve what you want to become in future. Kò make sense kí anybody bá wa gbọ́ pé èmi tó jẹ́ bàbá ẹ̀ mo wá mo fún ẹ lóyún. Ṣé I beg you in the name of God. You understand my background, o mọ family, o mọ everything. Do you understand? Please, first and foremost, etí kẹta gbọ́dọ̀ gbọ́. Secondly, yeah, jọ, jọ, Jerry, jọ, jẹ́ ká wá nǹkan ṣe sí.
Nǹkan ṣe sí like?
Jerry.
Sir.
Jẹ́ ká ṣe. Take it out. Please.
Kì í ṣe oyún.
I beg you, I beg you, I beg you.
Sir, mi ò ṣe rí. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, bóyá mo lọ kú ńkọ́?
Never. Ó important sí mi, ò gbọ́dọ̀ kú, ọmọ mi ló jẹ́. Ikú kankan ò ní ẹ pa. Believe me. Máa fún ẹ lówó tó tó. Be like a mature girl, okay? And please, sort it. You understand what I am saying?
Bẹ́ẹ̀ni, sir.
You know where I am coming from.
Yes, sir.
Ṣèyí, jọ, jọ, okay?
Mo ti gbọ́, sir, but ẹni pé kankan ò ní ṣe mí.
Ṣe.
Ah, ṣé mi wàá dáràn báyìí?
Ṣèyí ò dáràn.
Ẹ̀rù ń bà mí.
I don't ní kú. I don't want you to die either. You understand? O ò ní kú.
Sir, mi ò ṣe rí.
Fọkànbalẹ̀, don't shout. Ìwọ náà ti ń dobìnrin nìyẹn. O ò ní kú, kankan ní ṣe. All right. Mo ti send 250,000 naira sí ẹ.
Sir,
No, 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 no.
Ẹ ṣé, mo dúpẹ́, sir.
You are a good girl.
Ẹ ṣé, sir.
Respectful, okay?
Excuse me, sir. Mo fẹ́ béèrè favour kan ni.
Béèrè anything.
Ṣé ẹ lè mú mi lọ sí ọ̀dọ̀ hospital tọ̀dọ̀ títí yín?
Má béèrè irú nǹkan bẹ́ẹ̀ yẹn, yín ń ṣe favour. Come on, you are a mature girl. Go out, meet your friends. You work it out. Come on. If you need more money, with me, I'll give it to you.
Kí n lọ ṣe fúnra mi.
I'm your daddy. Mo sponsor education ẹ, mi dẹ̀ ní stop. Okay?
Mo ti gbọ́, sir.
Sherry?
Sir, ẹni kankan.
Sherry?
Sir, ẹni kankan ò ní ṣe mí.
Sherry?
Sir?
Kò dẹ̀ pè mí the moment tó bá ti ń ṣe tán. Alright?
Yes, sir.
Yeah, good girl. Good girl. Kí ni mo sí báyìí tó yọ lọ?
Àṣebí wà nílé o, àṣebí wà lóde, ẹ fura.
Hello, Bukky. Mo ti lọ bá Mr. Johnson, mo ti sọ fún wọn o. Ò ní believe pé Mr. Johnson ní pé kí lọ ṣẹ́ oyún yẹn. Kódà ó fún mi ní ₦250,000, ó ní kí lọ yọ oyún yẹn dànù. Bukky, ṣé tèmi ò ti bá mi báyìí? Ẹ ẹ nà á ló ní kí lọ yọ oyún yẹn dànù ni. Yes. Kí lọ yọ. Ìwọ náà ní kí lọ yọ oyún yìí dànù.
Ṣẹ́rí.
Mọ́mì,
Ta ló ń bá sọ̀rọ̀?
ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ̀, Ṣẹ́rí.
Má.
Gbogbo tó ń sọ pátá ni mo gbọ́. Ṣé bí mo sọ fún ẹ pé kó má fi ọ̀rọ̀ ẹ lọ aráàta? Gbogbo ìgbà mo máa ń sọ fún ẹ wípé nígbà tí n bá wà láyé tí mo wà láàyè, mi ì ní jẹ́ kí nǹkan kan ṣe ẹ́. O ò wá lè fọ̀rọ̀ lọ̀ mí mọ́, àbí? Ṣé ò ń bẹ̀rù mi ni àbí bí báwo? Ṣé o rántí pé mi mo bí ẹ? Ṣé ọmọ máa bẹ̀rù yẹ́ ẹ̀ tí sẹ́ pé nǹkan á máa dùn lọ́kàn, aráàta lókùn tó máa pè?
Ṣẹ́rí, ó dá gbogbo ohun tó ń sọ látàárọ̀ mo ti gbọ́. Kò wálé o. Níbi tá a gbé dúró dúró yìí, ká má parọ́ fúnra wa mọ́, ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ta ló fún ẹ lóyún? Mo ní ta ló fún ẹ lóyún tó ní kó lọ ṣẹ́yún tó tún fún ẹ lówó? Ta ni o?
Mr. Johnson.
Mr. Johnson, Mr. Johnson Adéwálé Àyùbá, àbí Adéwálé Àyùbá tó ń kọrin, àbí ayé Mr. Johnson àbí Adéwálé Àyùbá?
Ọ̀gá daddy mi.
Ọ̀gá daddy ẹ̀ ló fún ẹ lóyún. Àṣórí ọdẹ lọmọkùnrin yìí ṣe fún wa tí mo rò pa láàánú wa ni. Ó wá lóyún ní kò lọ ṣẹ́yún, àbí? Òun ló tún fún ẹ lówó pé kò lọ ṣẹ́yún. Ó ti yé mi báyìí. Dájúdájú orí ẹ̀dẹ́ ló ṣe fún wa, àbí?
Àṣebí wà nílé o, àṣebí wà lóde, ẹ fura.
Ẹ jókòó.
Mi ò jókòó sá.
Ah, Ṣẹ̀rí, jókòó kí ló ṣe?
Aláàjókòó sá. Question ẹyọ kan mo fẹ́ béèrè sá. Mo lè fẹ́ béèrè question yẹn torí pé ẹ jẹ́ ọ̀gá mi tẹ́ ẹ ṣe dáadáa sí mi. Táìpé kò ń ṣe pé ẹ jẹ́ ọ̀gá mi, mo mọ tí mo lè ṣe sá. With all due respect sir, ṣé lóòótọ́ lẹ fún Ṣẹ̀rí lóyún? Má jẹ́ fọ́ sá, ó wà expensive, ẹ má yẹ kó fọ́ sá. Tẹ́ ẹ fún ní 250,000 kó lọ́ṣẹ́.
Ṣẹ̀rí.
Tẹ́ ẹ sọ pé ẹni dókítọ̀ òun ni kó wá dókítọ̀ lọ.
Ṣẹ̀rí.
Ẹ fẹ́ nà no, ẹ fẹ́ nà Ṣẹ̀rí. Ẹ sà, ó mà ṣe bí tó ṣe sí o. Ẹ sà, ó mà ṣe bí tó ṣe sí o. Tó ẹ pẹ́ kì í ṣe ọ̀gá mi sà, màá kó tọ́lọ́pàá 50 débi. Màá lọ sí rédíò, màá lọ sórí tẹlifíṣàn, màá lọ sórí social media.
CSO.
Màá bá tó dùn jẹ́.
CSO, ẹ calm down.
No, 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 no. Bàbá Ṣẹ̀rí.
In what capacity?
Your future in-law. Father to your future partner.
No.
Okay, ọ̀gá. All right, sir. You have been so nice to me. You have been so good to my family.
I'm happy.
Thank you, sir. Ṣé ẹ fẹ́ kí Ṣẹ̀rí lọ ṣe èmi tí wà involved by?
Just because of my family, sir.
Ẹ sà, tẹ̀sán ẹ máa bí mi lọ, sir. Because of your family. Kí family dey be perish.
Will it perish like
And then answer me straight. Ṣé kí Ṣẹ̀rí lọ ṣẹ́ oyún inú ẹ̀? Èmi àti ìrìnàjò sọ̀rọ̀ báyìí, sir.
CSO, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ kó.
Kó lọ ṣe.
Please.
Good. Ṣe. I can assure you.
Thank you very much.
Ẹ bá fún mi ní 150 million. Kí ni ẹ sọ? No, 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 okay. Ṣẹ̀rí ò worth 150 million. No, complete here. Kò worth 150 million.
CSO.
Àbí? No, ẹ lè sọ. Ẹ negotiate. Ṣẹ̀rí move. Go! Gbàgbé gbàgbé lójú ẹ o.
Ẹ jọ̀ọ́, bàbá Ṣẹ̀rí.
Ọmọ ọjọ́ kan mi. Ẹ̀sà kékèkékèké bí ọfà ìmọ̀dò. Bí túláàsì bá di méjì, ọ̀kan là ń fọwọ́ mú. Ọmọ ọjọ́
Mr. Sule, kí ló dé tẹ́ wá bínú báyẹn lẹ́ẹ̀kan?
Bígi bára lugi ó
Ọ̀gá, ẹ̀yin lẹ́mu ló bínú. Èmi àti ń sọ̀rọ̀ ní tọmọ tìyá, ẹ dẹ̀ change ẹ̀ fún mi. Ọ̀gá, ẹ̀ ṣe dáadáa. Ọmọ mi ni.
Ohùn yín lọ sókè.
Ọ̀gá, ọmọ mi ni, kò yẹ ká ẹ ṣe bẹ́ẹ̀.
Mr. Sule, Ọlọ́run ọba tó dá mi ó rí wípé mi ò ní intention ẹ̀ rárá.
Ẹ̀bùn tún ti ṣẹlẹ̀.
Èṣù ló wọlé.
Ẹ tẹ̀sùn bá wa wọlé, sọ yẹ kẹ́yìn máa kàrà mẹ́mi. Sọ yẹ kẹ́yìn máa kàrà mọ́ mi, mo ní kẹ́yìn mú 150 million wá. How much is 150 million nínú tọ́lọ́ ń ṣe fẹ́yìn?
Ẹ má sọ bẹ́ẹ̀, mo mọ̀ pé ẹ̀ ń ṣeré lẹ́ẹ̀kan yẹn.
Mi ò ṣeré o, I'm damn serious.
150 million.
Ṣó pọ̀ ni? Ẹ ṣe ká túra síta.
Ẹ má ṣe yẹn. Mr. Sule, ẹ wọ.
Èmi rèé.
Ọbẹ̀ ti gọ́ ọmọ lọ́wọ́ báyìí yẹn. Kí lẹ máa ṣe fún mi? Kí ni help tẹ lè ṣe fún mi? Ẹ jọ̀ọ́.
Tó máa ṣe o, ẹ lè dá sí mi gan.
Mo fẹ́ kẹ́ rò yẹn.
Ẹ dá sí family mi.
Mi ní stop.
Ah!
Ọlọ́run.
You are such a nice man.
I will remain nice forever.
Ọ̀gá, kí lẹ fẹ́ kí n ṣe?
Àdá fún ẹ. At this point, the only thing tó lè solve issue ìjọ torí Ọlọ́run jẹ́ kó ṣẹ́yún yẹn.
Kò lè work. Àní wọn ò ṣẹ́yún nù family wa. Ṣé ìbọn tí mò ń sọ ni? Wọn ò ṣẹ́yún nù family wa. Ìyá Ṣẹ̀rí dẹ̀ ìyá wèrè.
Ṣé ìyàwó ẹ?
Wèrè ẹjú tèmi náà.
Kí ló tó wá fẹ́ wèrè?
Èmi ò mọ̀ pé wèrè ni.
Tó bá gbọ́n tá à ń sọ yìí, ọ̀gá àdá complain.
Má jẹ́ kó gbọ́. Má jẹ́ kó gbọ́.
Kí ni mo lè ṣe o? Anyway, àfẹ́sẹ́yìn yẹn ẹ̀mú kó ń bẹ kó lè work. Ní tí mo lè ṣe ni pé ẹ jẹ́ kí Ṣẹ̀rí bímọ. Ọmọ ẹ máa gbọ́. Ṣé bí kíyàwó yín máa ti gbọ́ ni?
Má jẹ́ kó bímọ.
Àfi kó bí i. Àròyìn rẹ́rú tiẹ̀ kò má sọ, àfi kó bí i. Ṣé ẹ lówó tẹ́ ẹ lè ná?
Nínú ọ̀bà ó mọ̀ mí, ò mọ bí mo ṣe tó.
I know you are a billionaire.
Àmì.
Ó kẹ́ mọ́tò máa ṣe ọ̀rọ̀. A ní 5 million. Tí Ṣẹ̀rí bá ti bímọ, àtọmọ àtìyá ọlọ́gánà.
Máa relocate.
Bẹ́ẹ̀ni.
Okay. Tó bá assure mi pé kò ní sí nǹkan kan tó máa
Tẹ́ ẹ bá fún mi 5 million lónìí, Ṣẹ̀rí á bímọ, ìyàwó yóò ní gbọ́. Lẹ́yìn èmi, ìyá Ṣẹ̀rí, Ṣẹ̀rí.
Ìyá Ṣẹ̀rí pé mi ni mo lóyún.
Ó ti mọ̀.
Ìyá Ṣẹ̀rí tí wọ́n.
Ẹ mọ̀ ń pẹ́sẹ̀ kò má wà ní ìyá rẹ̀ mọ̀. Èmi, ìyá Ṣẹ̀rí, ẹ̀yin àti Ṣẹ̀rí, kò ní sẹ́ni karùn-ún tó máa gbọ́. 5 million.
It's alright, no problem. I'm fine.
Thank you, sir.
Thank you very much.
Ẹ báyìí lọ. Èmi tí mo wá fẹ́ sọ̀rọ̀ fún Ṣẹ̀rí nǹkan. Ẹ ọ̀gá, ọ̀rọ̀ máa ń gbénú mi ni èmi náà gbọ́dọ̀ àbí la fẹ́ ṣe.
Ṣé fẹ́ gbé ẹ̀gúnjẹ lọ́wọ́ mi ni?
Ẹ̀gúnjẹ kọ́, ẹ̀tọ́ ni o. Ṣé wàá ti dàbí àná síra wa báyìí?
No, No, don't use that word.
Ẹ ti ń kanra, ọ̀gá. Ok, ẹ fi mi 3.5.
Sule.
Ó tún ti pọ̀ lójú yín.
Owó kí ni?
Owó ṣe máa ń pọ̀ lójú yín báyìí.
Ó ṣe máa já àwọn ò lè charge me now.
Ọ̀gá, jẹ́ ká
Even if I want to do anything fún ẹ, màá kọ̀ fún ẹ bóyá ₦500,000.
Ọ̀gá, àti 3.5 àti 5 million àti 500,000, ẹ ṣe ká gbàgbé ẹ.
Ah, no.
Ṣe sọ.
No, don't do that, don't do that.
Kí lè fẹ́ ṣe?
Máa fẹ́ 1 million.
Mi ìgbà.
Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ gbà bẹ́ẹ̀.
Ẹ sábẹ́ ìgbà.
Ẹ jọ̀ọ́.
Ẹ máa tó ṣẹlẹ̀, ẹ máa bọ́ sà. Ṣẹ̀rí àgbà 5 million. Èmi àgbà 2.5, ó jẹ́ 7.5.
7.5.
Bẹ́ẹ̀ni.
Oh.
Sorry, sir. Ẹ pẹ̀lẹ́, sir. Ẹ pẹ̀lẹ́, sir.
7.5.
Deal or no deal?
Deal.
Nice doing business with you, sir. Ọ̀gá, nice doing business with you, sir.
You threaten me.
No threatening, sir. Thank you, sir. Ìgbà wo lẹ máa send you?
Send ẹ lẹ́nu.
Ohun a ò rò pé kì í dẹrù ló ń dẹrù mọ́ni lọ́wọ́. Gbàmígbàmí lèèyàn ń gbà, ẹnìkan kì í gbà dẹ́ṣẹ̀ márò. Òṣó gbà mí, mo pọ́nú lá o, ó bojú ẹ̀yìn, mo dọ̀bálẹ̀.
Kí n foyún sílẹ̀ káwọn ẹgbẹ́ mi máa lọ school, kí n wá mú oyún kí n máa rú káàkiri àdúgbò, kí n bí ọmọ, kí n jókòó lé.
Ó tún fọwọ́ fa okùn ṣó
Ah! Ó mà ṣe o.
Ṣé ìwọ ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀? Ṣé ìwọ ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ kó tó tẹ̀ ìdílẹ̀? Mo bèrè lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ó wá ṣe tó ń kábàámọ̀.
Mummy, ẹ̀yin náà mọ̀ pé mi ò mọ̀ mọ̀. Àṣìṣe ni.
Àṣìṣe. Àṣìṣe pẹ̀lú ọ̀gá bàbá ẹ̀. Àbí? Àṣìṣe pẹ̀lú ọ̀gá bàbá ẹ̀ tó ń san owó oṣù fún bàbá ẹ̀ tá a fi ń jẹun nínú ilé. Àṣìṣe ò kọ́gbọ́n. Wọ́n yín òkan mi ò tèmi ní pé ọmọ yìí ó máa bí. Tèmi ò jù yẹn lọ.
Kò burú. Màá bí. Ṣùgbọ́n tí bá bí tán, màá jù dànù ni.
Wàá ju ọmọ nù. Kí lè sọ lẹ́lẹ̀dẹ̀ ní kọ́mi náà? Èyí sọ pé òun máa ju ọmọ nù.
Mo ní ojú òbí náà, one step after the other, jẹ́ kó bí náà.
Ó bí lọ, ṣọ́rọ̀ nìyẹn lẹ́nu ti yín. Tí ò tó bá bí náà sí náà tó bá fẹ́ sọnù kó lọ sọnù àbí.
Ṣé o máa gbà nǹkan méjì pọ̀ ni? Ok, orí kan mọ́ máa ṣẹ̀yún. Ọmọ gbà láti má ṣẹ̀yún. Orí tó ń bá mi ò máa sọnù. Ṣé gbogbo ẹ̀ ló fẹ́ gbà pọ̀? Jẹ́ kó sì bí náà, one step after the other.
Ṣé o tó yẹ kẹ́yìn sọ nìyẹn?
One step after the other.
Ọ̀dẹ̀ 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 náà nìyẹn. Ọ̀dẹ̀ ló ti sọ kalẹ̀ yẹn àbí? Kó bí náà ẹnu ẹ̀ lájọ wà yín aṣojú wa.
One step after
Aṣojú wa. Aṣojú gbogbo wa.
I beg you in the name of God, jọ̀ọ́ torí Ọlọ́run. Please. Please, I
Johnson, ó ṣónú ṣá. Kí ló tínú ẹ̀ dí báyìí? So àjíjọ wà nínú ilé yìí lábẹ́ òrùlé kan náà. All of this was happening to you. O ò bù mí gbọ́. Not even a hint. Ó tiẹ̀ ṣe mistake tiẹ̀ rí kankan.
Fẹ́ hurt ẹ ní mi mọ̀ bí mo ṣe máa sọ ni mo bẹ̀rù ẹ débẹ̀ ni.
O fẹ́ hurt mi.
Bẹ̀rù ẹ débẹ̀ ni Ọlọ́run bá mọ Ọlọ́run bá nínú mi.
Mo rí pé o bẹ̀rù mi lóòótọ́.
I beg you, beg you.
Okay, yeah, fine.
Believe
Who and where is the mother of this child?
Me. Sincerely, I swear to God, 2 weeks after tó bímọ yìí ló kú. Alright. Mo wá get information pé wọ́n fìyà jẹ ọmọ yìí. Jẹ́ kí n dàbí ọgbọ́n tí mo fi gbọ́mọ yìí wá sínú ilé yìí. Mo bẹ̀rù ẹ ní fún mi Ọlọ́run, mo bẹ̀rù ẹ.
Oh, no, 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 wait. So are you trying to say to me pé tí ìyá ọmọ yóò bá kú, mo ti gbà ìyàwó nìyẹn?
No! Ah, fún mi no! Mi ò lè ever, ever fẹ́yàwó mi lé. It's you my forever till eternity, I swear. Please forgive me. Forgive me. For me. Please forgive me.
I forgive you.
Are you sure?
Yes.
Thank you.
But I've come to realize pé o need
No.
No, no.
Come on.
Tó bá need mi ni, irú ìgbésẹ̀ tó gbé o ní gbé. Just let me go.
No.
So you can have your child and your life.
I need you.
I love you. You need me, Johnson.
No. I need to be my life is going to be miserable without you. I swear.
O ní ṣàdúró kan tó ṣe.
I'm sorry. I swear.
Johnson, just let me go.
Please, please don't leave me. Please don't leave me. Please, I beg you.
Johnson.
I'm sorry.
I give you my life, my everything.
Please don't say anything again. Don't say Please, please don't say
Why?
My husband's widow. Ẹni tó dáríjì ṣe ẹjọ́. Ẹni méjì, ẹni kò gbọ́dọ̀ bí, kò gbọ́dọ̀ bínú egbìnrin. Ìwọ gbé láfi ṣe kò gbọ́dọ̀ fọ́, kò gbọ́dọ̀ fọ́.
Ah, mummy o. Ẹ̀yin mi àti Johnson la adopt ẹ̀.
Ìwọ àti Johnson lẹ adopt ọmọ without my consent? Ìwọ àti Johnson. So tí Johnson ò bá tiẹ̀ lè sọ fún mi, ìwọ náà ò lè sọ fún mi. Ṣé ìwọ lè gbà á? Ó mọ̀ bóyá ọmọ ukùukù ni ọmọ tó gbé dání, bóyá ọmọ aláṣẹ́wó ni, bóyá Hausa ni. This is not our biological child. Ṣé kí n sọ wípé irú eléyìí ló máa fi gbà á? Ṣé kí n sọ wípé irú eléyìí ló máa fi gbà á? Ẹ́ ọmọ ọlọ́mọ ẹgbàá wọlé ọlá. Anyway, it's not your fault. Mo mà rí ìmọ̀lérí kó o. Ọ̀kẹ́rẹ́ màmú tirẹ̀ bọ̀ o. Ẹ wò Àtọ̀dá, àbáwo ni mo wà nínú ilé ìsìn, mo ti délé. Àná òkòrò mi ò lè, nǹkan kan ló ń ṣẹlẹ̀ and ẹ máa gbọ́, àní mo ní nǹkan kan ló ń ṣẹlẹ̀. Tí mi ìbá dẹ̀ rí ẹ within 5 minutes, I will be on my way. Kò sí tí mi bá ti rí ẹ, mò ń lọ nìyẹn. Ẹ ok, o ti ń bọ̀. Kò gbọ́dọ̀ ju 5 minutes yẹn lọ, kò gbọ́dọ̀ ju 5 minutes lọ. If not, ò ní bá mi lè ẹ ò máa retí ẹ. Ok. Ẹ kí n gbà kí ni?
Màámi, tàbá sọ fún yín ẹ̀ Ẹ ní gbà. Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní a nídìí kọ́ ọmọ wà nínú ilé wa yìí, kó wà ń sàkání wa wípé orí ọmọ ló ń pọ̀ mọ́ wa yìí. Ẹ má bínú, bó ṣe bá àkàyè kún àwọn importance yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ìyá Àtọ̀dá.
Bó ṣe máa máa gbé mi mọ́ra nìyẹn jàre.
Ìyá Àtọ̀dá. Ẹ má bínú.
But mi ò bínú. Èmi náà dédé ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé gbogbo ìwé yín lẹ ti ṣe ní pérépéré?
Ah, yes, gbogbo document ẹ̀ láti perfect.
Torí mi ìrúgbọ́n ẹjọ́ o.
Àní rẹjọ́ lágbára lọ. Àní rẹjọ́.
Kì í ṣe pé mò ń bínú sí i. Anyway, mo mọ̀ pé orí ọmọ ló ń pọ̀ mọ́ wáyé.
Bẹ́ẹ̀ ni bọ́n ṣe sọ fún wa nìyẹn.
Ẹlẹ́dàá mi á ṣe lè tó dáa.
Àmín, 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 àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Ẹ ìgbà wo lẹ máa wá bí tèmi fún mi bá?
Láìpẹ́ mà.
Láìpẹ́ lágbára Ọlọ́run. Wọ́n ti sọ fún wa lórí ọmọ ya ọmọ wáyé fún wa.
Ìwọ ẹlẹ́dàá mi.
Lágbára Ọlọ́run. A máa bí tiyín fún yín. Ẹ gbé.
Mo nígbàgbọ́. Èmi náà dédé bínú. Ara ọmọ ló ta mí. Ọkọ mi, ọ̀nà máa gbọ́ ọmọ mi wáyé. Kí lorúkọ tẹ wá sọ báyìí? Ó máa jù ẹ́ o. Ire ayọ̀ lélẹ̀.
Ọmọdún.
Ọmọdún ní ọmọdún ní ọmọ mi á ra mọ́tò fún mi.
Gbogbo àlàyé ẹ̀ ló yé mi. Mo lè understand gbogbo nǹkan tó ń sọ. Àmọ́ ìyá ọmọ ló lọ́mọ. Òun ló lọ́mọ ẹ, kọ́lọ́run má jẹ́ kẹ́ni lẹ́ni gbà ṣe wá ṣe. Bẹ́ẹ̀ ni, torí pé lóòótọ́ ìgbà tó ṣàlàyé Fèmí mi bá wí, mo sọ àwọn mistake tó ṣe fún un. Mo jẹ́ kó mọ̀ yìí pé ara nǹkan tá a máa ń ṣe pé àṣìṣe ò kọ́gbọ́n. Kéèyàn dẹ̀ máa ro gbogbo ọjọ́ iwájú wò lórí gbogbo ohun téèyàn bá ń ṣe láyé yìí. Àìrówò ló jẹ́ kóun ṣe irú mistake tó ṣe yẹn. Mo dẹ̀ dá lẹ́bi, ó dẹ̀ mọ̀, òun náà dẹ̀ sọ pé òun mọ̀ pé mistake. Àmọ́ wá fún ní àyè kó tiẹ̀ jókòó gbé nǹkan ẹ̀yẹ àwọn ọmọ ẹ̀.
Tí mi àti báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí ní nǹkan tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀ tí gbogbo ẹ̀ yé yín láti bẹ̀rẹ̀, kóbìnrin kan wò mí ṣùṣù sórí pé mi ò lówó lọ́wọ́, kó dẹ̀ sọ ọmọ lùmí láyà báyìí.
Ó dáa lóòótọ́.
Ẹ kó sọ ọmọ lùmí láyà, ẹ wá ní kí n welcome ẹjọ́ wedding ọmọ mi, kò lè possible. Tó ti yé yín, ṣé ẹ rí obìnrin tó bá mi tọ́ ọmọ yẹn láti kékeré tó fi dàgbà yẹn, òun ló máa jókòó gẹ́gẹ́ bí ìyá ìjọ yẹn, ló máa wà ń bẹ gẹ́gẹ́ bí ìyá ọmọ yẹn jọ yẹn. Tó bá ṣe mistake tá a sọ pé òun fẹ́ wá síbẹ̀ yẹn lásán, máa lókun èèyàn lọ́rùn.
Ọlọ́run
Ẹ máa rọ, ẹ máa mọ orí èèyàn tí mo jẹ́ jọ yẹn.
ò ní pààyàn.
Kí lè sọ yá àti mi? Ẹ wò ṣẹ́ni o, ohun tá a sọ ó yẹ kó ti yé ẹ, nítorí kémi ò rí ṣe, kò sówó lọ́wọ́ mi. Èèyàn wá mú ọmọ, ó ju ọmọ lùmí láyà, ó fi mí lẹ̀ pẹ̀lú gbogbo ìyá yẹn. Ṣó ti yé? Obìnrin mi wá wọlé, ó wá tọ́jú ọmọ yẹn, ó tọ́jú ọmọ yẹn dàgbà. Ṣé o pé ní bá tọ́jú ọmọ, òun ló lọ́mọ? Àbí bẹ́ẹ̀ kọ́? Ó wá dì sí ìtọ́, ó wá lọ́mọ yẹn fẹ́ ṣe wedding, ó fẹ́ dúró bẹ́ẹ̀. Tó bá wá rẹ́rí àrùn, rẹ́rí àrùn máa pààyàn àǹtí mi.
Ọlọ́run yóò ní.
Ah, mi nígbà.
Bàbá mi ò ní pààyàn lágbára Ọlọ́run.
Ó dà.
Sórí mo mọ̀ pé gbogbo ohun tó sọ òótọ́ ni. Eléyìí náà káwọn obìnrin míì lọ́gbọ́n tó jẹ́ pé tán bá rí pọ́kùnrin ò rí ṣe, wọ́n á ju ọmọ lẹ̀. Ta ló mọ̀la? Kò sẹ́dá tó mọ̀la. Èmi ò tiẹ̀ ní pé dandan gbọ̀n kẹ́ jẹ́ kó ṣojúṣe. Ó dà, jẹ́ kó wá síbẹ̀ kó jókòó. Ìyẹn tún kọ́.
Kó jókòó.
Ẹ kó jókòó.
Ó máa jókòó sọ́wọ́ ẹ̀yìn pátápátá tí ò ní súnmọ́ wa rárá. Ọwọ́ ẹ̀yìn tó dẹ̀ wá ẹ̀, tó bá lọ nọwọ́ lásán tàbí tó bá lọ kọjá ìyá ara ẹ̀. Ah, àti mi mo tún sọ lẹ́ẹ̀kan sí, rẹ́rẹ́ àrùn o, rẹ́rẹ́ àrùn o. Ṣe rí ìyàwó mi tó tọ́ Bíọ́lá dàgbà yẹn, òun gangan ni ìyá Bíọ́lá. Òun ló máa jókòó ńjọ́ yẹn gẹ́gẹ́ bí ìyá Bíọ́lá. Ṣé ẹ lórí burúkú yẹn, Bíọ́lá kan ti ẹ̀gbá rẹ̀ ìwà ayé lásán ni. Mo ń sọ kan tí mo ń sọ, mo mọ kan tí mo ń sọ àǹtí mi o.
Ó yé mi. Ó dáa. Ó tó tiẹ̀ gbá láyè pé kó tiẹ̀ wá yẹn, òyìn náà dáa.
Ọwọ́ ẹ̀yìn ló máa jókòó sí.
Ẹ á jókòó sọ́wọ́ ẹ̀yìn. Mo dẹ̀ mọ̀ kókó tó di gẹ́yìn lágbára Ọlọ́run á gba gbogbo ògo láṣẹ Èdùmàrè.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run o.
Ah, ara nǹkan tó máa ń sọ fáwọn.
Bukky, láti jẹta yẹn, mi ò rí oorun sùn. Bí ẹni pé kí n ti rí èèyàn kan láti sọ tèmi fún. Ìwọ nìkan dẹ̀ lọ̀rẹ́ mi tí mo trust.
Ọ̀rẹ́ mi, ṣé kí n má parọ́ fún ẹ? Ọlọ́run dìídì rán ń kó ẹ̀yìn, ó dìídì rán sí ẹ ni. Torí tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀, ó ṣe jẹ́ pé gbà tó wà lórí ìjókòó ni wọ́n sọ irú ọ̀rọ̀ yẹn jáde. Tó bá wá jẹ́ èmi ni o, mi ò ní kọ anything láti mú ọmọ mi sí àkàtà mi.
Tó bá jẹ́ ìwọ ni, o ò ní kọ̀ láti ṣe anything kí ọmọ ẹ lè padà sí àkàtà ẹ.
Bẹ́ẹ̀ni.
Jọ, kí ni rubbish tí ẹ sọ pé òun sọ fún ẹ náà? Kí ni pálapàla tó ń bá yẹn sọ náà? I don't understand.
Èmi sọ pálapàla?
Bẹ́ẹ̀ni.
Èmi ò sọ pálapàla. Mo ní ìdánwò mi ni.
Ṣé o gbádùn ṣá?
Mo gbà.
Ọwọ́ ẹ̀kọ́ ló fi gbé ọmọ yẹn tó lọ gbé sọnù. Kò sí ọwọ́ ẹ̀ méjèèjì báyìí ló fi gbé ọmọ ìwọ ìka ọ̀dájú yìí tó fi ju ọmọ nù. Sọ onídìí ọmọ sí nígbà tó gbé sọnù, ọmọ kó máa padà nídìí ẹ̀.
Ọ̀rọ̀ tí mò ń sọ lọ́jọ́ sí, mo ní ọ̀rọ̀ ìyá lẹ́yìn, ṣé kò lẹ́yìn báyìí? Ọ̀rọ̀ tí gbà tó wà ní oyún ọmọ yìí, nígbà tó máa sọ lọ́jọ́ náà, tó bá fi lè bí o, o máa sọnù ni, o wá sọnù tọ̀tà wá ló ń dá lẹ́bi.
Mọ́mì, nígbà tí mo sọ ọmọ dànù sẹ́, Anita ló gbé.
Dáńkù àbúrò ká ni olóògbé òun rè ní múgimú.
No, ní 33 take me, ó ti tán.
Ṣé fẹ́ gbọ́? Ẹ lè parọ́ fún mi. Ṣé rántí ọjọ́ tẹ rán mi lọ sọ́dọ̀ ìyá kejì? Tẹni tí bá ń bọ̀ kí n ra nǹkan ọbẹ̀ bọ̀. Tẹ́ni ra tinú ẹran, ra ṣàkì, ra ṣọ̀ǹbọ̀. Ẹ pa fóònù. Gbogbo nǹkan téèyàn àti bàbá mi sọ pátápátá ni mo gbọ́ o.
Ó mọ̀ pé má ra ṣàkí onígbàwọ́, èmi ò fẹ́.
Mọ́mì, gbogbo bẹ ṣe ń sọ̀rọ̀ ni mò ń gbọ́.
Ó ti yẹ ṣàkí tó máa ń ní ẹran lára yẹn, òun mo fẹ́.
Mo ti gbọ́ tinú ẹran, màá rà á.
Kò lè ra Titus àti pọ̀nmọ́ náà sí. Ó bá ti wá rà yẹn tán, kó wá lọ sọ́dọ̀ ìyá kejì, kò ní ohun tí mo ní kán bá mi gbé fún ẹ, kán gbé yẹn fún ẹ kó tó máa darí bọ̀ wálé. Ó ti gbọ́, má pẹ́ o.
Mo ṣe ń lọ sọ́dọ̀ mọ́mì kejì ni.
Ẹ mú báyìí rò kọ́kọ́ o ṣáà gbogbo nǹkan tí mò ń sọ ṣàmì ìfẹ́ ṣàkónígbàwẹ́ tinú ẹran. Má pẹ́, má pẹ́, má pẹ́. Ti gbọ́, màmá retí ọmọ pé má ṣe bẹ̀ o, ọmọ pé àbẹ́ òde fún oúnjẹ ṣeré o.
Hello. Hello, mọ́mì.
Ok. Ẹ má bínú kí tó gbàgbé. Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ṣé Mr. Johnson rí ọmọ yẹn níbi tí sẹ́ẹ̀rí gbé sí?
Ah, dáadáa.
Ó rí.
Ó rí. Kódà inú páálí tí sẹ̀rí gbé sí, ó lóun wo sẹ̀rí lọ́ọ̀kan báyìí. Ó ní bó ṣe gbélé báyìí, toró paná mọ́tò ni, ó lóun kan paná mọ́tò yẹn ni, torí bó ṣẹ̀rí ṣe lọ báyìí, ọbẹ̀ ló yà gbé. Ó fi páálí hàn mí lọ́fíìsì.
Ṣé wá?
Ọmọ yẹn ti gbádùn báyìí bí.
Bí èrà ṣúgà.
Ìyàwó Mr. Johnson ló ń tọ́jú ọmọ yẹn, ó ń tọ́jú ẹ̀ pàṣípàṣí.
Gbogbo wàhálà àti ẹ̀kú.
Ó tiẹ̀ kú wàhálà kú lẹ̀.
Àmọ́ mo wá fẹ́ bẹ̀ yín. Torí ẹ̀yin làwọn ẹlẹ́nu yín máa ń jò. Kó bá lè pẹ́ máa lọ sọ fún Ṣẹ̀rí pé torí pé Ṣẹ̀rí tún sunkún lẹ máa ní ẹ kinní kan ọmọ ẹni tó gbọ́mọ.
Má ṣe o, àìtètè mo lè mú lóko. Ṣé mi ni ẹnu mi ń jò àbí wọ́n lẹ́nu ẹ̀ ń jò? Ìwọ́n tó lè sọ pé ọmọ mi bó ṣe ń ṣe kinní kan, má sọ nǹkan kan o. Èmi ò ní sọ nǹkan kan, má sọ nǹkan kan o. Kí ló fẹ́ palẹ́kùn? Ṣé bó ló lọ sọmọ nù fúnra rẹ̀?
Ẹ kò mẹ́ni tó gbé.
Ẹ kò ṣe nǹkan kan, ọmọ ti lọ, ọmọ ti lọ nìyẹn.
Ó ti sọnù.
Ó ti sọnù, sọnù nìyẹn. Kí mo lè fi panu kó tó gbé oúnjẹ dé?
Mi ò pa fóònù.
Ìyá Ṣẹ̀rí, ẹranko ni ẹ. Tani?
Ẹ kú iṣẹ́, daddy.
Ó sọ fún mi pé òun bọ̀. Ṣẹ̀rí wá mi, ah, kí ló ṣẹlẹ̀?
Daddy, mo fẹ́ rí Johnson.
Mo fẹ́ rí, ó ti ń pariwo Johnson, ọ̀gá ló dé bẹ́ẹ̀. Ó lọ fẹ́ rí Johnson, fẹ́ rí Johnson, fẹ́ rí Johnson. Ṣé mi àtẹ́jọ́ wà nílé? Kí ló tó sọ fún mi pé òun bọ̀ ń bí báyìí?
Daddy, ẹ̀yin náà mọ nǹkan tó dé náà. Ẹ kí n lọ fèsì, kí n bá sọ̀rọ̀ one on one. Ká settle ọ̀rọ̀ yá amicably. No problem.
Wo bí, wo bí, Ṣẹ̀rí, Ṣẹ̀rí, wo bí. Má bà ojú mi jẹ́ ń bí o. Má bà ojú mi jẹ́ ń bí o. Má bà ojú mi jẹ́ ń bí o. Ọ̀gá ò sì ń lé.
Daddy mi dẹ̀ ń parọ́.
Mo lọ́gàá ò sí ń lé, wọnú compound, ò lè rí mọ́tò wọn bí. Wọn ò sí ń lé. Okay, oh, believe me, lọ bèrè lọ́wọ́ staffs.
Of course.
Bàbá pè Johnson o, ọ̀gá ni kò béèrè o.
Johnson! Èmi àti ẹ lónìí.
Wọ́n mọ̀ máa disgrace mi bí iṣẹ́ yìí.
Ṣé ti rí? Kò gbé call tèmi náà. Ó túmọ̀ sí pé Johnson busy ni. Johnson ò lè má busy kó má wá pick call mi.
Kò lè deliberately ignore calls ẹ̀.
Uncle AY. Máa bà nǹkan jẹ́ o.
Má bà nǹkan jẹ́, ṣe sùúrù tó.
Ah ah! Ṣé kan tí ọ̀rẹ́ yín ṣe? Ṣó dáa?
Ṣó bójú mu nǹkan tó ṣe fún mi yẹn? Is it right? Is it normal?
Ní kò tiẹ̀ ṣe sùúrù. Nǹkan tó ṣe dáa o, kò dáa o. Jẹ́ kí èmi sì rí náà kí n bá sọ̀rọ̀.
Kí n ṣe sùúrù? Kí n ṣe sùúrù? Ẹ wo, mo fún ọ̀rẹ́ yín ní 12 hours, tí ò bá attend sí mi, tí ò dá mi lóhùn, tí ò gbé call mi, tí ò ṣe nǹkan tí mo fẹ́, máa lọ sórí social media.
That I don't like. Kí ló dé? Kí ló ti fà tó lọ sórí social media? Èwo ni káwọn máa ti kọ̀rọ̀ kẹ́ máa sọ pé máa lọ sórí social media? Tí wọ́n ní kẹ́ máa expose gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kẹ́ máa expose that to the world ni. Kí ló ti fà tó sọ pé máa lọ social media? Ọtí mi múnú.
Ṣé nǹkan tẹ́yìn náà fẹ́ sọ nìyẹn?
That I don't like.
Nǹkan tẹ́yìn náà fẹ́ sọ nìyẹn.
Kí ló expect kí n sọ? O sọ pé máa expose ọ̀rẹ́ mi to the world.
Mo ti gbọ́, ẹ̀yin kan máa fara kónú ẹ̀. Ẹ máa fara
kónú. Ṣé pé máa bàjẹ́ kó bàjẹ́? Tó bá bàjẹ́ kó bàjẹ́. Ìtẹ̀mọ̀ kan tó bá ṣe ogun wọn kọ́ ló máa ti sọ̀rọ̀, tó bá ṣu ọ lọ sórí social media, tó bá yàgbẹ́ ọ lọ sórí social media, tó bá tọ̀ ọ lọ sórí social media. Ṣé gbogbo kan nìyẹn máa kọ́ lọ sórí social media ni? CSO, mo gbọ́ pé Ṣẹ̀rí wá sí ọ́fíìsì.
Ó wà.
Kí ló wá ṣe?
Ṣẹ̀rí ò dáa o. Ẹ sà, ṣẹ̀rí ò dáa o. Ó máa embarrass mi gidi wà ní. Ọlọ́run ìjọba yín. Ẹ sà, ìbá faṣọ lè mọ́mú ìyá.
Ṣẹ̀rí kẹ̀?
Bó mu drug ni o, bó mu gbó ni o, lójú ẹ̀ tú, lójú ẹ̀ tú, ẹ máa fi mí lẹ̀.
Ẹ kí ló sọ pé òun fẹ́?
Ó ló fẹ́ gbọmọ.
Ọmọ èwo?
Ọmọ ìtòbí.
Is she alright? Ládùúgbò millions tí mo ti san. Ẹ mọ millions tẹ́ ti gbà ní.
Ọ̀gá, ẹja fi yẹn lẹ̀. Ọ̀rọ̀ millions kò nílé, solution ní kájọ wà báyìí. Because bí ọmọ yẹn ṣe wà yẹn, Ṣẹ̀rí can do and undo. Yálà ìmọ̀ràn ló ṣe wúwa o. Mo sọ bẹ́ẹ̀ o. Mo sọ bẹ́ẹ̀ o.
Ẹ dẹ̀ ń sọ pé ẹ sọ bẹ́ẹ̀, ẹ̀yin kọ́ lẹ bí ni. Ẹ lè bá sọ̀rọ̀ ni.
Mo bá sọ̀rọ̀, kò gbọ́ ni.
Ẹ̀yin kọ́ ni mò ń kówó fún ni.
Mo fi jíṣẹ́.
Kí Ṣẹ̀rí má try irú ẹ̀ pẹ̀lú mi o. Kó má try irú ẹ̀ o. Ẹ sọ̀rọ̀. Kí ni solution irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Solution. Ibo là ń lọ, gbogbo èèyàn bí mi, èmi kò dẹ̀ mọ̀.
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tẹ̀sán sí?
Inú pé mo ṣe ń rò ní sà. Wọ́n ti gbé, wọ́n ti gbé dé. Ẹ sà, wọ́n ti gbé dé náà. Ọ̀gá sí.
Kí ni solution?
Wọ́n ti gbé dé. A máa palẹ̀ mọ́ finally ni.
Ká pa.
Àní ká palẹ̀ mọ́ finally, ká sì lẹ́nu ẹ̀ ṣe máa pọ̀ mọ́ mi.
Kí la fẹ́ fi sí lẹ́nu ẹ̀? Ṣé àṣà nílò cement?
Ẹ lè ti try gan o. Èèyàn ni yín o. Ọ̀gá, ẹ nice gan o.
Kí ni ìtumọ̀ gbogbo? So you don't need to remind me of all that.
Ṣáà lè rí 12 million.
12 Fún kí ni?
million. Final settlement, ká sí lẹ́nu ẹ̀ pàápàá.
CSO, are you alright? Are you saying? Ẹ fẹ́ ra ọmọ mi fún Ṣẹ̀rí ni? ₦12 million for what? CSO, ẹ máa lọ.
Have a nice day, sir.
Ẹ jókòó. Ìtumọ̀ yẹn sí.
Ẹlẹ́ẹ̀ni.
You are working out on me.
No, mi lè force yín, sir.
Kí ni ìtumọ̀ yẹn? Ẹ wò sí mi ní parọ́ fún yín. Between you and I, tí n bá ti wá ₦4 million fún yín, ìyẹn máa jẹ́ final final. Láyé àti lọ́run, kí Ṣẹ̀rí máa wà mọ́, kẹ́yìn náà dẹ̀ máa wà mọ́.
Ẹ ṣe five.
No, four.
Five.
Four.
Five.
Okay, five.
Five. Thank you, sir. Mr.
So kí ni solution?
Ẹ transfer owó.
Ẹ tún trust me.
Àjọ trust ara wa, owó rèé, ọjà rèé, gàwórí gàwó náwó lọ́jà Gàmbàrí.
CSO.
Your former in-law.
Don't, don't, don't
Mo fi former sí, sir. Mo fi former sí, sir. Yeah, from today, your former in-law.
Don't ever go there.
Thank you, sir. Ọ̀gá mi, àná mi pàtàkì.
Don't go there.
Ìwọ gbé la fi ṣ. Ọ̀rọ̀ tó ń polóko lẹ́kún làparò fi ń ṣẹ̀rìnrìn lóko. Máyà lẹ́mí o, dàlẹ́rú dàlẹ́rú yára gbẹrù rẹ̀. Adẹ́tẹ̀ kò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dá wàrà sómi. Ìran aláìmọ́re, àdàbí ló máa padà bá yín jà. Ọ̀dàlẹ̀ máa lọ, máa lọ, yára máa lọ. Máa yà lọ́mí o, o, o.
Dẹ̀bi tí àyà lù. Àdìkú sàṣẹ́rò ẹni tó ti fúyẹ́. Aláàkóbá tí kì í sálámọ́. Ẹ̀tẹ́ ní gbẹ̀yìn aláṣejù. Ẹ ti jọ̀rọ̀.